Arákùnrin ọ̀rọ̀ wa ní àyín. Tẹ́tí o gbóhùn lẹ́nu mi. Ó wá sọra rẹ̀ di Fádèyí olóró. Ẹ̀rín rẹ̀ ń pa mí. Ẹ̀yin ọkọ lọ́ọ̀dẹ̀, ẹ yà kẹ́ ẹ gbóhùn lẹ́nu mi. Ẹ̀yin bàbá nínú ilé, ẹ bá fi èdè nú, fi èdè kùn, fi èdè gbogbo ara kẹ́ ẹ gbóhùn lẹ́nu mi. Àkíyèsí kan ni mo fẹ́ láti pè yín sí lónìí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ púpọ̀ wọ́n ní kò kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ. Ǹjẹ́ ìwọ tilẹ̀ ṣàkíyèsí? Nígbà tọ́mọ bá ṣẹ̀ nínú ilé, òun àti ìyá rẹ̀ ni wọ́n jọ lááwọ̀. Ṣùgbọ́n àwọn bàbá ni wọ́n ó dá dúró dè é. Wọ́n á ní jẹ́ kí bàbá rẹ̀ dé, wọn ó fẹjọ́ rẹ̀ sùn. Ọmọ náà sì máa gbọ̀n jìnnìjìnnì. Nígbà tí ìwọ náà bá dé, tẹ́ bá fẹjọ́ sùn olóró rẹ̀, níṣe ló kẹgba mọ́lẹ̀ tó na tinú tòde ọmọ náà. Bẹ́ẹ̀ nígbà tó o bá ń nà án lọ́wọ́, ǹjẹ́ o mọ̀ pé ìyá tó fẹjọ́ rẹ̀ sùn ọ́ pé bóun bá wí, òun náà ni ó mọ̀ bẹ̀ ọ́ lẹ́bẹ̀ kó ti tó ní sojú ọmọ. Ọmọ wa dàgbà tán, ẹ lọ́mọ fẹ́ràn ìyá ju bàbá rẹ̀ lọ, kò ṣe ní rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba mi ń gbọ́, yóò rí bẹ́ẹ̀. Nítorí pé kí ni? Wọ́n ti jẹ́ kán rí ọ bí ènìyàn burúkú. Bẹ́ẹ̀ ni, nígbà tọ́mọ bá ṣẹ̀, kódà nígbà tó ò sílé tó rìnrìn àjò, àti bọ́mọ wí, wọn ó dá dúró dè ọ́. Ìwọ náà ó wá dé, ó mọ kẹ́hùn sọ̀rọ̀. Nígbà tó bá wá bọ́mọ wí títí, ìyá ó tún wá bẹ̀bẹ̀, yóò gbọ́mọ òun kalẹ̀, yóò tún wá pọmọ náà sí kọ̀rọ̀. Ìwọ náà mọ̀ pé bàbá rẹ burú. Kí ló fẹ́ kí n rà fún ọ? Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Lópin gbogbo rẹ̀, wọ́n wá sọ̀wọ́ dèèyàn burúkú láì mọ̀ wípé ìyá náà ló fẹjọ́ sùn. Ẹ kíyèsára ẹ̀yin baálé ilé. Ẹ kíyèsára ẹ̀yin bàbá lọ́ọ̀dẹ̀. Tọ́mọ bá ṣẹ̀, ẹ jẹ́ kí ìyàwó bọ́mọ wí. Mo ní bí ọmọ bá ṣẹ̀, ẹ jẹ́ kí ìyàwó bọ́mọ wí. Bọ́mọ bá ṣẹ̀ bàbá, kí bàbá náà ò bọ́mọ wí níwọ̀n. Ṣùgbọ́n nígbà tọ́mọ ṣẹ̀ bàbá, bàbá ló bọ́mọ wí. Nígbà tọ́mọ ṣàìyá pàápàá, bàbá ló bọ́mọ wí. Ọmọ ṣàìdá nígboro, bàbá yìí kan náà ni. Ojú tèmi tó fi wò ó lónìí nù o. Yóò sì pé ọ tó o bá lè ṣàtúnṣe. Kó o má bọ́mọ wí kọ́ ni mò ń sọ o. Ṣùgbọ́n ohun gbogbo níwọ̀n níwọ̀n ni. Ire o.